Yà, mo kí gbogbo èèyàn pátápátá, mo kí gbogbo ilé àdẹ̀kú àmójúbà oṣù tuntun September yìí. Á tù wá lára o, àsùn aṣọwó, àsùn aṣọmọ, àsùn aṣàìkú balẹ̀ ọ̀rọ̀. Mo ṣe fídíò kan lánàá tó tún dá lórí ọ̀rọ̀ Tani Olohun yẹn náà ni, tó tún wá jẹ́ pé mo wá ń sọ níbẹ̀ náà wípé ẹni tó lọ dúnkokò mọ́ ẹni tó ń ta ọjà, orúkọ máa yẹn Tajudeen, òun ni wọ́n lọ dúnkokò mọ́. Eléyìí tó pe rẹ̀ ní Ismaila Ayọ̀dèjì, àfà tó lọ, òun ló lọ dúnkokò mọ́ àwọn tó ń ta electronics ní Ìlọrin, tó ní pé wọ́n fún wọn ní ultimatum ọjọ́ 8 kí àwọn agboolé aláràn kan evict wọn, tó ṣà ń dúnkokò mọ́ wọn, tó ń terrorize wọn, tí ó wá tún sọ wípé commissioner of police, gbogbo nǹkan táwọn ṣe, commissioner of police mọ̀ pa ẹ̀, kó tó di pé commissioner of police wá order pé kán lọ arrest ẹ̀, pé ó bà òun lórúkọ jẹ́, pé òun mọ̀ nípa bó ṣe ń terrorize àwọn èèyàn. A dẹ̀ ní pé okay, commissioner of police, ìgbésẹ̀ tán gbé, kudos to her, pé ó ṣe dáadáa, ṣùgbọ́n kù díẹ̀ káàtó, torí a ti ń rí àwọn conspiracy kankan, awuyewuye tí ń lọ, àwọn èèyàn tí ń sọ pé conspiracy wà ní kínní, torí kíní yóò lè máa ṣẹlẹ̀ nílùú tí ó lọ́ba, tó níjòyè, tó ní ọlọ́pàá, tó fi wà. Irú kíní yóò lè máa ṣẹlẹ̀ ńbẹ̀ kí àwọn ọlọ́pàá dẹ̀ máa wò, kí commissioner of police náà kán dẹ̀ máa wò. Bẹ́ẹ̀ tìgbà tí commissioner of police ti arrest ẹ̀ tán, ti order pé kán lọ arrest ẹ̀, àti sọ pé okay, well, that's fine. So mo ṣe fídíò yẹn ṣá pé ọ̀gbẹ́ni yẹn, kí ló ó porúkọ ẹ̀ náà, Ismail Ayọ̀dèjì, àfáà tó lọ terrorize àwọn èèyàn ní kí wọ́n ti ń pè ní ṣọ́ọ̀bù wọn, tó ní pé oníṣẹ̀ṣe ni wọ́n. So wọ́n ti wá arrest ẹ̀, wọ́n á mú lọ sí àgọ́ ọlọ́pàá. I believe àgọ́ ọlọ́pàá náà wọ́n ti interrogate ẹ̀ yẹn, wọ́n fún ní fair hearing. So èmi sọ pé wáyé tán ṣe lè ṣe bẹ́ẹ̀ náà fún Tani Olohun, kán fún náà ní fair hearing, kẹ́ tó ṣàpàyàn ẹ ṣàgbọ́ tẹnu ẹ̀ náà. So mo ṣàṣe fídíò yẹn báyẹn wípé the guy must be prosecuted, he must not be released, he must be prosecuted, he must not be released, pé he must not be released. Ìyẹn Ayọ̀rìndé, àbí sorry, Ayọ̀dèjì, àfa Ayọ̀dèjì, Ismaila Ayọ̀dèjì, àbí kí ló porúkọ rẹ̀, pé he must not be released, he must be prosecuted because we want justice to prevail. So lẹ́yìn ìgbà yẹn, àwọn èèyàn pè mí, àwọn kan pè mí, wọ́n ní ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, kíní kan igbá ṣe gbá, àwòṣàwò wẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ ní sí mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ìfẹ́ kan máa yan èèyàn jẹ. Mo dẹ̀ believe in equality. Mo believe pé kò yẹ kí àparò kan ga jù kan lọ, àfi tó bá tiẹ̀ gorí ebè gan. So then again, mi monetize YouTube mi àti Facebook mi. Èmi kàn ń ṣe tèmi like a freestyle or so. Mo kàn fi ń ṣe tèmi pé bó o ní a ṣe máa pass message wa across àwọn èèyàn tá a bá ní nǹkan tó tá a bá fẹ́ fi ẹ̀rọnú hàn láṣẹ pé alọ́yọ kó ń lọ alọ́yọ okùn mọ́. Then social media is one of the avenue to do that, it's one of the ways to do that. So àwọn èèyàn ṣáà ń pè mí, wọ́n ń pè mí, àwọn pé ah, ẹ jọ̀ọ́, ẹ máa ṣọ́ra, ẹ tẹ bá wá sí Nàìjíríà, tẹ bá ṣe gbá kinní kan kan ẹ, àti pé orúkọ yín náà ló wà ń bẹ yẹn, wọ́n lè fi ṣe. Ó ti ṣẹlẹ̀ rí náà, ó ti ṣe gbogbo kí ṣó gbogbo nǹkan tá a bá rí la máa máa sọ lórí afẹ́fẹ́. Lẹ́nu ìgbà tí a bẹ̀ sí sọ̀rọ̀ nípa Tani Olohun yìí, èmi gan rí àwọn, mo rí àwọn nǹkan kan, mo rí wọn. Mi iṣẹ́ ọmọdé mọ̀ náà, mo ti kúrò lọ́mọ àgbékọ́rùn lọ sóko. So ó yẹ kó yé yín jù báyìí lọ. So ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a wà láyé, a wà láàyè, kò sí nǹkan tó ṣe wá, torí òtítọ́ ọ̀rọ̀ là ń jà fún. Nígbà tá à ń sọ wípé, tí mo sọ nu fídíò mi lánàá yẹn pé àáfàá tó lọ attack àwọn tó ń ta electronics yẹn, pé he must not be set free like that. Ẹ kò lè fún ní free hearing kẹ́ ti lọ kúkú gbogbo story tó máa sọ.
Wọn kẹ́ tí wàá rehearse gbogbo wọn tó máa ṣe, tó wá ń parọ́, tó ń parọ́, tó ń parọ́. He must be prosecuted. He must be prosecuted. So justice must prevail, because tẹ́ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, wọ́n máa lé gbogbo àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe kúrò ní Ìlọrin yẹn ni, and that's their target. Tí wọ́n bá dẹ̀ ṣe tán, wọ́n máa fàbọ̀ sórí àwọn Kristẹni. So lẹ́yìn ìgbà yẹn la tún wá rí fídíò, mo tún wá rí fídíò míì látàná yẹn náà. Mo ti fẹ́ ṣe fídíò ẹ̀ bẹ̀t ilẹ̀ ti ṣú, ilẹ̀ ti ṣú, òun dẹ̀ ti ń kún mi gbà yẹn. So màá tó bá di àárọ̀ yìí, màá ṣe fídíò yẹn. Ẹ wá wo ìdí tí mo fi tí ẹ fi lè blame mi. Ẹ̀yin tẹ́ ń pè mí pé kí n jánu, kí n jámọ́, kí n jáwọ́, kí n jáwọ́, kí n má sọ̀rọ̀ nípa, kí n fi wọ́n lẹ̀, kí n fi wọ́n lẹ̀, kí n fi wọ́n lẹ̀. Ẹ̀yin náà, ẹ wá wo ìdí tó fi jẹ́ wípé ó yẹ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà, pé kò yẹ kí ó máa lọ bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ o. Tajudeen, ẹni tí wọ́n lọ attack, táàfà yẹn lọ attack, ó ti jáde nísìnyí, ó ti wá sọ̀rọ̀, ó ti sọ gbogbo nǹkan tí ojú ẹ̀ rí. Ẹ̀yin náà, ẹ máa gbọ́ o.
Ó ti tó 20 years. Ilé wọn mo kọ́kọ́ gba ṣọ́ọ̀bù sí, nítorí wọn bí àwa sí lọ yẹn àgbègbè náà bí àwa sí. Iṣẹ́ tí mo ti ń ṣẹlẹ̀ kejì, iṣẹ́ bàbá mi ni, nítorí ọ̀tẹ̀ ni bàbá mi. Nígbà tí wọ́n wá mú mi kọ́ṣẹ́ nílọrin bíbá, ìgbà tí mo ṣe freedom, ilé ìláyè mo dé sí. Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ bóyá ẹ rí dáadáa.
Agboolé wo gangan ni yín nílọrin?
Ọmọ Àgbàjì ni mí.
Àgbàjì nílọrin.
Bẹ́ẹ̀ ni. Ah, ṣe rí níjọ́ òun gangan, mo rí gẹ́gẹ́ bí Ayọ̀dèjì láti rán mi lọ sẹ́wọ̀n, tó jẹ́ pé orí mi, ẹlẹ́dàá mi ló kó mi yọ, nítorí ijọ́ tí nǹkan ń ṣẹlẹ̀ ńlọrin, tán wá àwọn èèyàn kiri tán, tí rògbòdìyàn ń ṣẹlẹ̀ lọ wá láti fẹ́ fà mí fún ọlọ́pàá. Elédùmarè ló kó mi yọ. Àkọ́kọ́ nìyẹn. Èkejì, àwọn fámìlì Ayọ̀dèjì kì í sọjọ́ ọ̀sẹ̀ láti wà, wọn ti ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀ fún mi tí mo sì máa fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́.
Ṣé ń gbọ́? Ó ní wọ́n ṣe máa ṣe bẹ́ẹ̀ sí
Ọlọ́run wá ní pé kí eléyìí kó gbóòrù mọ́ lọ́wọ́ ni, nítorí òun ò ro kàn epo lè rí báwọn nǹkan tí ń ro kàn ni kó ṣàbùrú fún mi, kó sì ràn mí lọ sẹ́wọ̀n. Ó pọ̀ tó jẹ́ pé tí n bá bí ẹnìkan àbẹ́nì méjì nílé wọn tí wọ́n lè rí mi dá yàn. Ó pọ̀ nítorí bàbá tó jẹ́ Ebisala, ó gbàfà fún dáadáa. Lálàkọ́kọ́ táwọn kọ́ ṣe fún mi nídìílé òun, táwọn kọ́kọ́ ṣe fún mi nídìílé òun, mo tajà fún yàn, áwọ̀ sì wáyé. Ìgbà táwọ̀ wáyé, wọ́n tilẹ̀kùn ṣọ́ọ̀bù mi, wọ́n ní kí n lọ máa bẹ ẹni tí áwọ̀ wáyé pẹ̀lú rẹ̀. Ibi tí mo ti lọ bẹ̀ wọ́n, ibẹ̀ náà ti gún mi gò báyìí.
Well, n tí mo fẹ́ fàyọ, mo rò pé mo ti fàyọ. Àròyé ò kágbọ̀n. Arákùnrin sọ pé kì í ṣàkọ́kọ́, kì í ṣẹ̀kejì tó máa ṣe irú nǹkan báyìí fún òun, pé wọ́n ti ń threaten òun ti pẹ́, tá máa mú àtàmọ́ àtàgbè òun tajà òun ṣe lórí ẹ̀sìn dẹ̀ ni. Tẹ́ bá gbọ́ fídíò yẹn, tẹ́ bá gbọ́ délẹ̀, lórí ẹ̀sìn. So ó mì pé oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ tá a mọ̀. Ọpẹ́lọpẹ́ social media, oríṣiríṣi intimidation ló ń ṣẹlẹ̀ ní Ìlọrin táwọn èèyàn ò mọ̀. Ẹ́ agídí kọ́lẹ̀sìn náà. Ẹ́ ṣé àwọn Lárúbáwá ló ní Ìlọrin ni? Fúlàní ló ní Ìlọrin ni? Àbí Yorùbá? Ṣé agídí lẹ̀sìn? Nígbà tí mo gbọ́ story máa yìí, àánú ẹ̀ ṣe mí gan. Mo wá rí wípé, ah, Ọlọ́run ọba ọṣẹ́ omi ìjẹ̀bi o pé mo dá sọ̀rọ̀ yìí, torí àwọn èèyàn ti ń pè mí pé ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Bẹ́ẹ̀ tá a bá ní ká dijú, ká panu mọ́, ká má sọ̀rọ̀, kí nǹkan máa lọ báyìí, ayé á bàjẹ́. Àwọn alákatakítí ẹ̀sìn yìí, wọ́n á bayé jẹ́. Àwọn alákatakítí ẹ̀sìn ní Ìlọrin yìí, wọ́n á bayé jẹ́, wọ́n á bayé jẹ́ gan. Agenda wọn dẹ̀ ni pé láti gba gbogbo ilẹ̀ Yorùbá ni, pé ká ní emir káàkiri ilẹ̀ Yorùbá, èyí tá a fi ní ọba.
Ọgbọ́n ikú wọn gún mi gbò.
Ọkọ nù.
So ẹ lè blame mi
Ẹ̀kejì, tí mo máa ránṣẹ́, ó gbé owó
àti àwọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn tó ń sọ̀rọ̀ lórí internet, ẹ má blame wọn. Ẹ má blame wọn. Ok. A ti gbọ́ yín, ẹ má worry, a ti gbọ́ yín.
Ẹ̀kẹta, ní ilé ìlà, mo rí ọmọ tó wù mí bẹ́ẹ̀, mo sì dẹnu ìfẹ́ kọ́ tí èsì ṣe ìyàwó lé ìjọmọ ilé.
A ti gbọ́ yín.
Wọ́n yọ ọ̀bẹ wá bá mi ṣọ́ọ̀bù.
Wọ́n yọ ọ̀bẹ. Àwọn àáfàá nìyẹn o.
Láti sọ pé káwọn ṣe mí léṣe jọ̀hún.
Àwọn àáfàá nìyẹn o.
Orí mi náà ló tún kó mi yọ jọ̀hún.
Ó wà ní Aláròyé.
Níjọ́ mo rápálá Sálọ̀dọ̀ mọ́gàjí tó mọ́gàjí ilé wọn jọ̀hún. Wọ́n tún wá lù mí mọ́dọ̀ mọ́gàjí wọn.
Wọ́n tún lù mọ́ ọ̀dọ̀ mọ́gàjì.
Nílé ìlà.
Ilé ìlà wa náà yẹn mọ́ ọ̀dọ̀.
Bẹ́ẹ̀ ni, ní ọjọ́ òun gẹ́gẹ́, bàbá mi lọ bẹ bàbá wọn tí wọ́n sì gbẹ̀bẹ̀.
Òun rèé. Òun rèé. Òun ló ń sọ̀rọ̀.
Ló mú mi dèrò oko lówó. Ó ti tó 5 years nísìn. Nínú àmọ́ ń bẹ gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà pé ẹ dákun, ẹ bá mi bẹ̀ wọ́n. Nǹkan tí n bá ṣe fún wọn tó fi ń lépa ẹ̀mí mi káàkiri, wọ́n sọ fún mi.
Ṣe gbọ́ báyẹn? Ṣe gbọ́? Mi ní ẹ má jà á sọ̀rọ̀ jù.
Lẹ̀kẹ̀ tán rí lọ́wọ́ ìyàwó
Mo kàn fi ìyẹn mú wá bí ẹ̀rí ni, kó má lè pa kàn ń rò àròsọ lásán ni. Ọ̀gbẹ́ni tán lọ intimidate, tán lọ attack ní electronic shop yẹn tán pè lóníṣẹ̀ṣe yẹn, táwọn àfa yẹn lọ attack, ó ní òun ń fi àsìkò yìí bẹ gbogbo ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà lápapọ̀, pé kán ràn òun lọ́wọ́, pé kí lòun ṣe fún wọn kán tán fi ń lépa ẹ̀mí òun. Ẹ wá ní ká má sọ̀rọ̀. Ìgbà míì gan máa dákẹ́, màá kàn rí àwọn nǹkan kan tó yẹ kí n sọ̀rọ̀ sí, màá discern ẹ̀, màá tún rí tí n bá tún wo program, màá tún dákẹ́, mi ní fẹ́ sọ̀rọ̀. Ẹ̀mí á sọ fún mi pé talk about this, bẹ́ẹ̀ mi ní fẹ́ sọ̀rọ̀. Á wá yà mí lẹ́nu pé tí n bá ti sọ̀rọ̀, ẹlòmíì á wá sọ. Mo wo pásítọ̀ kan náà tó ń sọ̀rọ̀ nípa kinní yìí. Gbogbo nǹkan tí mo ti fẹ́ sọ pátápátá pátápátá òun ni pásítọ̀ yẹn sọ. Mo wá wo hour tó ti sọ. Mo ti fẹ́ ṣe fídíò yẹn o. Nígbà tí mo dákẹ́, mo wá fẹ́ ṣe fídíò yẹn. Oh sorry, mo tiẹ̀ ṣe fídíò yẹn gan, mo ṣe fídíò yẹn, mo ṣe fídíò yẹn jáde. So mo wá wo hour tí mo jáde, mo sọ̀rọ̀, mo ṣe fídíò yẹn jáde. Mo wá wo hour tí pásítọ̀ yẹn ti ṣe fídíò tiẹ̀ tó ti sọ pé commissioner of police sọ pé àmì pé ìwé Punch gbé pé wọ́n ní pé àwọn àáfàá yẹn tó ń da Ìlọrin, tó ń lọ ń threaten èèyàn yẹn, pé is because àwọn yẹn ò train ọmọ wọn, wọn ò train àwọn ọmọ wọn ló jẹ́ kó máa ṣe kátikàti báyìí. Gbogbo nǹkan tí mo fẹ́ sọ yẹn òní pásítọ̀ yẹn wá sọ. Mo wá wò ó nígbà tẹ́mi ṣe fídíò yẹn tán, mo wá wò ó pé à fídíò eléyìí náà máa tún ti jáde. Tí mo wá rí tí pásítọ̀ yẹn sọ̀rọ̀, mo wá lọ wo time tó ṣe, 7 hours ago. Mo dẹ̀ ti receive kíní yẹn pé kí n ṣe about 9 hours kó tó di pé mo ẹ̀ṣẹ̀ wá ṣe. Mi ì ṣe bẹ́ẹ̀. Later ńgbà tí màá ṣe, mo wá rí pé ẹnìkan náà tó ti ṣe, ó ti sọ̀rọ̀ nípa ẹ̀. So táwa ò bá sọ̀rọ̀, ẹlòmíì máa sọ̀rọ̀, ẹlòmíì máa sọ̀rọ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó lọ́wọ́ Ọlọ́run. Ewé kan ò ní jábọ́ lára igi kọ́lọ́run máa mọ̀ nípa ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ́ ó ní nǹkan tọ́lọ́run fẹ́ fàyọ. Ẹ̀yẹn máa wo fíìmù, ẹ máa wo fíìmù, ẹ ṣáà máa wo fíìmù. Ṣèbí ta ni Ọlọ́run lẹ lọ detain? Ok, ẹ ṣe Ọlọ́run, Ọlọ́run kọ́ lẹ̀ ń jà fún, ẹ lè jà fọlọ́run. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ní nǹkan tí Ọlọ́run fẹ́ fàyọ. Táwa ò bá sọ̀rọ̀, táwọn ẹbí wa ń pè wá, ẹ dákẹ́, ẹ ṣe gbogbo ẹ̀ kankan, àwọn bàbá wa kan ń pè wá, táwọn ọ̀rẹ́ wa ń pè wá, tá a bá sọ̀rọ̀, ẹlòmíà sọ̀rọ̀, ẹlòmíà sọ̀rọ̀, ẹlòmíà sọ̀rọ̀. Kò dáa kán máa fi ìyà jẹyàn. A gbọ́dọ̀ máa intimidate yàn torí ẹ̀sìn. Nigeria is a secular state. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi, ire o.